I found some documents. I have four land in Ijebu-Ode collected, taken away from me. I found three of it. I found the three of it. The two that K1 collected, I have the paper with me. And Nigeria Police, I'm not going to be ranting on the media, but the person who just came yesterday, because just let go. Let go. We are not letting go. Okay? We are not letting go. Because letting go, if you let something, I'm not fighting anybody, as I was saying. Although, mo ti ń pe lawyer, tí lawyer ò bá ti dáhùn, I will direct it directly to the Inspector General of Police. So I will direct it directly. I will check it is online. I will direct it directly to them. So we can do it ourselves. Èyí tí mi bá lè ṣe, my daughter know much of about computer. She will do it for me. I will do it. And I will show you some. That this is èwo leléyìí. This is the deal of agreement and sales of that two plot of land that K1 collected in Ijebu-Ode. The address is here. You see, I'm looking for the kí lorúkọ ẹ̀, survey. That the survey like this. I couldn't get the survey. I saw some of my survey. I saw some of one paper is missing, but the particular one that K1 collected, I got the deed of agreement of it. And that's it. You know, too. Okay? So, and the address is this. He said, in the respect of two plots of land, inú mi bó ṣe ń kùn. So this is deed of sale. Okay? The land, the two plots of land is behind the family who sold the place, ACC, Agirigbo, Agiragbo, at ACC Agiragbo family land behind Seiko Hotel, Obalende, Ijebu-Ode, in Ijebu-Ode local government area of Ogun State, Nigeria. This is it. This is the deed of sale. I'm still looking for the survey of it. You understand me? That's the land that Wasiu Ayinde said I should go and show one of his boy so that màá lè ṣó ti yé ń gbà yẹn. And he collected one day, I mean, he first ó gba ilẹ̀, ó gba ẹyọ kan ní ọjọ́ yẹn. Nígbà tó máa tó bí ọjọ́ mẹ́ta, ó gbà á. This story tí mò ń sọ yìí, I spend hell of money. Even nígbà yẹn, I was busy going around people that I know so that they can, àwọn wá introduce àwọn tax office. They introduced to me tax office of Ìjẹ̀bú then. Wọ́n sọ pé, ah, báwo làwọn èèyàn ṣe lè máa gba ilẹ̀ táwọn àlejò bá wá tán fẹ́ ra ilẹ̀ tán fẹ́ máa ṣe nǹkan síbẹ̀ yẹn tí wọ́n ń gbà ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. I don't even know that Wasiu Ayinde also with àwọn bro boys yẹn send those task force to be exploiting me then. But I'm telling you that I have evidence of everything that I'm saying. You can see tí Wasiu nìyẹn.
Two plots of land lẹ́yìn Seiko Hotel ní Ọbalẹ́ndé. Tí ẹ bá lọ, ẹ ṣáà mọ̀ Ọbalẹ́ndé yẹn, tẹ bá ti gba lé Ọ̀túnba Ṣùbọ́mi, ibi yẹn ló ń jẹ́ Ọbalẹ́ndé ní Ìjẹ̀bú Òde. Ó ti yé bẹ́ẹ̀. That is it. This is my deed of sales, okay? And the land, I bought it 2009, so 16 years ago. So nígbà tí mo ra ilẹ̀ yẹn, in dollars, the amount I pay is about, let's say, $400, I mean $4,000 for the two plots then. No, èló ni wọ́n ń ṣe owó ńgbà yẹn? Èló ni wọ́n ń ṣe owó? Mi ì rántí, but yẹn ń wo iye tí mo san nínú ẹ̀, because mo rántí njọ́ yẹn tí mo lọ ṣẹ́ dọ́là ní ọ̀dọ̀ àwọn mọ́là nígbà yẹn, tí mo lọ ṣẹ́ dọ́là ní ọ̀dọ̀ àwọn mọ́là nígbà yẹn tí mo sanwó fún wọn. You understand me? And it's also stated here. I even thought it was 2009, 10. It was 2009. So the land was 2009. And this is a deed of transfer is made this 7th day of November. That's November. Wow. November is a wonderful month, yeah. November. I will mark that 7 also. November is a wonderful month. November is a wonderful month. So November 7, 2009. This is between Mr. Yusuf, so Akeem Olayinka, Oko address of 48 Bonojo Street, Ijebu Ode, Ogun State, Nigeria. So that's the deed of sale. The land before 2000 and so I bought the land 2009. Wasiu collected the land 2000 and I think 2013. Is it 2013 or 2012? So 3 years later, he collected the land. There is one that we bought tó yẹ pé after be a month ni wọ́n gbà yẹn lọ́wọ́ wa, Ìjẹ̀bú people. So anyway, sha, this is the book, I mean the deed of sale for the land tí Wasiu gbà. So I have the evidence. So if Lagos is not doing it, we go to Abuja. A máa lọ sọ́fíìsì bàbá wa ẹgbẹ́ tó kù. A máa lọ just to submit it so that people will not be telling us that we are lying o. She's a liar. She just want to bring them down. And some people ní orí social media yẹn, Wasiu will be planting terrorists all over. And all of you planting people, boys, small small, to be disturbing me. We are wasting your time. You are going to get into trouble. Mi ìpúrọ̀ o. In tí mo wá ṣe tẹ́ máa wò pé bí mi o, it's not going out. He's supposed to go and be kiri kan. He's not even going to Alhaji office. You see, tí n bá ti submit wọn síbẹ̀ yẹn, kò disturb mi. Ó ti yẹ yín mẹ́yẹn. Ẹni tí bá fẹ́ lọ sọ́dọ̀, a máa lọ sọ́dọ̀ tí mo bá dá mi lóhùn lẹ́kọ̀ọ́, ṣó ti yẹ yín mẹ́yẹn? A máa lọ síbẹ̀, a lọ sí Àbújá, a dẹ̀ sọ fún wọn. Ìlú àgbáyé náà dẹ̀ máa rí i pé okay o, we are lying against them, we are trying to give the evidences now. They say forget. I'm not fighting people. I just want to prove things to the whole world. Ni simple as that. Okay? So people will not be seeing torí pé ẹnìkan ti lówó, wọ́n ja olè láti lówó, wọ́n gba gbogbo nǹkan èèyàn láti lówó. They now make themselves rich, they now pàtàkì themselves for you. And now máa sọ pé irọ́ la pa. Nǹkan tá a kàn fẹ́ sọ nìyẹn. Òun rèé, mo rí èèyàn ń bẹ̀. So which one is this? Okay, this one also. Okay, this one is Igbeba. This one is Igbeba. But then, you know the way they used to do things. In fact, Samosa Gudu's boy is the one. Eléyìí ó concern Samosa Gudu gbà yẹn. Samosa Gudu, they collected this through. After we start want to be doing things, all the money wasted and gbogbo nǹkan, wọ́n gba eléyìí náà. Ṣó ti yé yín bẹ́ẹ̀? This one is behind. This one is one plot. Èkejì ẹlẹ́kẹrin yẹn ni mi ò rí paper, mi tí rí. So a lot of paper are missing there, but èyí tí wọ́n sì rí tọ́jú fún mi yẹn gan, mummy dẹ̀ try mẹ́yẹn o. She try for that one because you know when I left home, gbogbo ẹrù yẹn wọ́n lọ ń kó. So me and her, I'm trying to the letter of kí lorúkọ ẹ̀, inspector, I mean that Ṣọlá Olúṣọlá Ẹ̀rìn, that Olúṣọlá Ẹ̀rìn tí Wàsíù máa ń lò, tí gbogbo wọn máa ń lò yẹn, tí mo kówó fún tó lòun fẹ́ petition níbẹ̀ yẹn, mi ò tí ì rí lẹ́tà ẹ̀, but mo ń wo orí transaction, mo ń wo orí bí mo ṣe fún lówó, ẹni tí mo ní kó fún lówó. Mo ṣáà ń bọ̀, mo sì rí àwọn kankan ṣá, àwọn petition kan náà tí mo kọ ń gbà kan. I will show you now. I will show you now. No, this one is Igbeba. This one is the on Shadia family, Shadia family land of Igbeba. This one is Igbeba. This one is very close to the road like this. Road Ijebu Ode. This also is gone. Another one, I'm still looking for that one. I've not gotten the paper for now. What is this? Oh, Tolu. Kìíní yẹn, má sọ̀rọ̀ ṣá. Kàn mú sẹ́gbẹ̀ẹ́ mẹ́rin. Okay, this is my company registration. Is that one is done? Which one is this? Ibi tí ilé mi wà yẹn, deed of sales then. I found so far mo rí ilẹ̀ five. Two is missing. I know one is with my father-in-law. Yes, but that one doesn't mean anything for now. I'm just trying to prove some things to people. All right. Wọ́n máa check ibi báyìí tí n bá ṣe tán sí ibi báyìí. So out of the documents, I have a lot of documents there, but èyí tó concern ni àwọn nǹkan tí mo ń fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Maybe later other people will be, but àwọn nǹkan kan tí mo kàn fẹ́, like this one, Alhaji Sherikidin Akànní Seriki Shopping Complex, Marina Road, Ẹ̀pẹ́. So the kíní tí mo gbà complex tí mo gbà tí mo fún in-law mi lára shop tí mo rà ń gbà yẹn. I think this lady bought one for me. See that this is the paper of the tree, okay, which I gave my daughter, my in-law, my mother-in-law one. So, and this is it. They say wọ́n ní wọ́n ti demolish ẹ̀ tó ti yé ẹ̀, èyí tó wà ní Ẹ̀pẹ́. So wọ́n náà ti demolish ẹ̀, but nígbà yẹn wọ́n sọ pé Ambode, Governor Ambode, wọ́n ló fún àwọn kan lówó tó bá kó paper sílẹ̀, but ṣé mo pé mi sí Nàìjíríà, so my paper is here with me. Sorry, darling, you better finish. Tó bá ti pe oúnjẹ, tá a bá ti jẹun tán, ṣé o ń gbọ́, darling? So kó lo oògùn yẹn. Èmi ń lo oògùn yẹn, mo dẹ̀ wá okay lónìí o. I'm better than yesterday, seriously. So o ti rí bí ojú ibi tí mosquito ti jẹ́ yẹn. Treat yourself, fight it. You eat good food. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? You eat good food, so ó máa ń fight malaria náà. When you are not eating, then ó máa break you down.
Okay, eléyìí náà ti no refundable application lélẹ̀, the application of the tree, but ìyẹn ti lọ. I'm not collecting money from it, but wọ́n náà ti wó gbogbo bẹ́ẹ̀. I'm not collecting money from them, so that one is waste. Okay, eléyìí donation of church ni, church Redeem nígbà tó ń fẹ́ build ní South Africa. Donation, àwọn owó tá a fi. Okay, letterhead mi lélẹ̀. Eléyìí, this paper yìí, bí mo ṣe rí, Ọlọ́run ló ní mi tí ìgbà sọnù. In fact, wọ́n bá mi kó sínú ẹ̀. Eléyìí wọ́n ti fi ṣeré, ó ti ya. I will read it for you now. I will read it for you now. Let me check the back ló wà lẹ́yìn ẹ̀. This is the petition to the Deputy General of Police. Wọ́n ti yá ṣe tìrì, wọ́n ti yá àwọn kan, wọ́n fàyà ni. This is not for me. They tear it. Okay, I directed it then, but this is about yes, ìgbà tó ń sọ ń gbà yẹn pé I should direct this to anti-robbery, because anytime I import something to Nigeria, some people try to get it from me by fire, by force. One of the petition I wrote then, this is it. Okay, so this one was about Two Cup TV tí mo sọ pé wọ́n gbàngbà yẹn, and I will read it for you. Petition against one Mr. Kola, that's cargo. These people, they actually, àwọn bíi cargo yẹn. So all these people are jack them, they go around them, they call people the way they are calling now. If I need to pay 2,000, they will, I mean, they will increase their own. And I was told that my family also, majority of my family also are part of it. I will not blackmail anything. Anybody, me or anybody jà. I greet people, I make friends with them. When it's time to talk, I will talk. And when it's time to take action, ká kàn sọ kí gbogbo nonsense ẹ lè stop. That's it. So, mo ní it has become necessary for me to report activities and gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Okay, about the person Oshodi. You know, this is one of the petitions. Okay, I'm just telling you, I have in them, but they are old. Okay, they are old, but some of them are even rough, but they are still evidence, concrete one. Okay, this was directed to the anti-robbery department then. The Deputy Commissioner of Police la directed sígbà Federal Special Anti-Robbery Squad, Adeniji Adele Road. You understand? Adeniji Adele Road. So, because, what is the name? Olushola Henry also serving at that Adeniji Adele anti-square tó wà ní Adeniji Adele, bí tó ti ń ṣe kíní gbà yẹn nìyẹn. You understand? But do you know funny thing? These people, they will just be telling you that go and write petition. They know they are not going to treat it. Oh. But I believe Nigeria is not the Nigeria of yesterday. And the way I was treated last time, I cannot be treated like that again. People may be thinking that I'm still one in treat me, but you treat me telling it cannot be. The before it was worse. They followed me. When you talk, embarrassment is like ogun láti bíbá dé Sokoto. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So this is one of it. But ìgbà tó máa gbé wá fún mi báyìí, wọ́n gé, wọ́n ti ya àwọn ibìkan lára àwọn kìnìún yẹn. A lot of things is being missing in that my document. I'm looking for a lot of my documents. Wọn ò sí níbẹ̀ yẹn.
So mi ì dẹ̀ mọ àwọn tó yẹ ilé náà so that bá lè rí nǹkan tó ṣẹlẹ̀ ní ibi ibẹ̀ yẹn. Ló ti yé ní ibi báyìí, nǹkan tó ń gbé ńgbà yẹn. I came to Nigeria with two curved TV, I mean four, and two was taken. I came to Nigeria with two curved TV, and each of that curved TV then is 1.9. At that time, 1.9 is more than $10,000. How much alone ń ṣe owó ńgbà yẹn? Each of that curved TV there was 1.9, and they collected two of it. You understand me? Two of it. And before the TV was collected, a lot of things ó ti wọ́n ti ń gbà bẹ́ẹ̀ yẹn, bíi pé kí mọ́tò mi dé, kí container mi dé, kí n ti san gbogbo owó tán, kí wọ́n connect lórí mi pé kí wọ́n fi bóyá the container, maybe we are paying 700, they will now ask me to pay another 700. Not demurrage. Do you understand? Not demurrage. Kó sọ wípé o san owó, kó sọ pé wọ́n ò rí owó yẹn, kó sọ pé kó dẹ̀ dì í mú, kó dẹ̀ máa sọ fún ẹ pé wọ́n gbúdọ̀ release document fún ẹ. This is what Wasiu and all his cohorts have done to me in this system of Lagos, Nigeria. Don't forget then that when the trouble was much, a lot of people wà ní ìgboro tó jẹ́ pé àánú mi ṣe wọ́n pé kí ni ọmọbìnrin ṣe fún yín, kò ṣe kankan. Somebody ó wá fún mi ní nọ́mbà ẹni tó jẹ́, kí lorúkọ ẹ̀ ń gbà yẹn, Abba Kyari. Abba Kyari was a anti kìíní ló wà gbà yẹn. Yes, ṣe rí pé wọ́n yọ, ṣe rí, ṣe kẹlẹ̀ mọ̀ pé gbogbo àwọn people wọ́n ti ransack gbogbo document mi. My document was with my mom and those children living with my mom and my mom too. My mommy also involved in many things, but people will believe, don't talk about your mom. I'm not saying, let me tell you, cultism in Nigeria, the cultism, they respect their cult, they respect their group more than anybody. If their cultism has any of them to destroy their family, they will go and destroy that family for them to be alive. To get it? So I'm not disrespecting people. I'm just saying things the way it is. You can see that the name was being, the person tó wà níbẹ̀ yẹn gan tó ní kan direct letter ìsìngbà yẹn was Abba Kyari. You see, and that Shola, I mean Olushola Eri, you know, gbòǹgbò yẹn, he be coming around me pretending to help, but they actually sending them. You know, when people are coming around you to help you and they are getting your information, you believe that they are actually there to help you, and they won't spy, wọ́n wá ṣe àmì ni wọ́n. That one is not dangerous. So you be releasing everything to them and they will go back to release it today. Wasiu is a terrorist. Read my lips. Do you see? So they collected it then. The total something they collected then was 9 plus, I mean, that's two point, I mean 3.6 million. I mean 3.8 million. And they will tell me, go and report them, write this to Kirikon, just the way they are telling me to write now. They will be connecting that they should not attend. But I'm telling you, I will submit it. I will write the way they say I should write. You treat it, it's going to be in record. You don't treat it, the whole world also will see it. And people will not be telling me that she's lying against them. And I'm going to show you my FBI certificate, my Canada certificate, police clearance, no, South Africa certificate, Dubai certificate. Till date, I will show you all country I've lived. And even Nigeria war gone. Mi tí ṣe ń sìn, but mi ò ń ṣe criminal. I'm not a criminal. I've never committed any crime in the system. Are you getting me? I have never, me Bola Folashade, I have never committed any crime in the system. Ṣé ti rí? They ransack. Ìmíì tó bá rò pé bóyá kò ṣe, ṣe rí pé wọ́n ya orúkọ ẹ̀ kúrò, ṣe rí pé wọ́n ya kíní yẹn, but it's still okay. It's part of evidence as well. But nígbà yẹn gan, Bukola ni wọ́n kọ sí wípé that is ní network kíní, kí lorúkọ ẹ̀ tí a direct kíní sí. Tolúwa ni mí, what are you doing? What? Which of them?
Okay, it's in the system now. Okay. Yeah, you can leave that one for now. So the remaining of it, I am going to be leaving it. The Inspector General of Police, maybe I will direct it to the, maybe I should take it to the Abuja. They say I should take it to that place, but gbogbo bẹ̀yẹ ọwọ́ ti kan wọ́n bẹ̀. They are not touching, they are not ready to do anything about K1's case. I know IG also is not a strange person to K1. K1 know K1 very well, and they know everybody, including even president. He know everybody. But a sọ pé èèyàn ò mọ̀yàn kọ́ là ń sọ báyìí. A dẹ̀ sọ pé èèyàn ò mọ̀yàn. I just want to tender my evidences and all what they've done to me. And because the other day when I went there to report them, they said what I will do is just to write it and put all the some of the evidences so that they before they can treat it or investigate it. And àwọn ibi tí mo sọ pé anyway ṣá, Tolúwa ni mí, open Sarah, open the other box and bring something. So ìyẹn bí ó ṣe jẹ́, mi ò fẹ́ àwọn other evidence. I don't want to show. I just show you few of it, but the important ti Malaika àti K1 àti ọ̀rọ̀ àwọn àjálẹ̀ àǹkó wọ̀nyẹn, you understand? So it's very important. Then we need to treat it. Don't, if you want justice and you want Nigeria to be changed and you want a day, home is not built in a day, so we start one day, okay? Ọmọ tó wá sọ́dọ̀ mi lánàá náà, ó ṣe lọ, ó ṣe pè mí nígbà tí àárọ̀ yìí. Fóònù tí mo fún yẹn, ó ní tó ṣe kìíní jọ náà sọ pé ó máa nídìí code yẹn, ó máa lọ format ẹ̀, wọ́n nídìí 12,000 kankan bẹ́ẹ̀ yẹn. All those things kò jẹ́ mi. Tí bá ti fún ẹ lówó àmọ́ mo ṣe nǹkan kan fún ẹ, kò ṣe nǹkan kan fún mi, kò dẹ̀ anybody tó lè pè kó sọ pé kẹ́ disturb mi. Ẹni tí bá fún lówó lónìí, tọ́jọ́ tó bá kù kí n sọ̀rọ̀ tó bá máa taba, I will say it, okay? So ìyẹn bó ṣe jẹ́. Àwọn evidence èyí tó kù ó wà lẹ́gbẹ̀ẹ́ ti Dubai àti ti Malaika, a lot of it ó pọ̀ gan. So ó dẹ̀ lè gùn, fíìmù yẹn sì lè gùn kọ́kàn sọ pé let's go. You don't tell me that. Gbogbo ẹ̀yin tẹ́ bá tag mi lórí media sọ pé let's go of those things, don't tell me that. Don't tell me let's go. Tẹ́ bá fẹ́ ṣòfò, like you be sending somebody to me, tẹ́ bá gbowó tán, don't greet her o, don't greet her o. Ọmọ yẹn ní fóònù ń kú lánàá, nígbà tó máa délé lánàá, ó pẹ́ kó tó délé. Ìgbà tó ọmọ yẹn máa dọ́dọ̀ mi, ó ń speak fefele náà. Monday ó ń speak fefele pé efele ẹ union ni, kò ṣe cult, kò ṣe ritual. Mo lé efele is a ritualist, Ṣọlágan is a ritualist. Gbogbo wọn pátá, gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ mummy àti èyí tó ń lọ sí ṣọ́ọ̀ṣì MFM yẹn, they are cultism. If they are not cultism, nobody will use it against your family that is doing good to you and you be doing bad to them. Sign of cultism, let me just tell you, sign of cultism, sign of them. When they promise, they will never fulfill their promise. Again, sign of cultism. When you do good to them, you expect good back from them, even if they cannot render any good. Instead of them to retaliate with goodness, they do bad to you. Okay? So all these activities that my family, all their activities, including mother, brother, sister, son, they are all cultism. Sign of cultism ni. Do you understand? They have to render, they have to render a support to some people. They have to be loyal to some evil. Evil carcass don't belongs to. They have to be loyal to them. They cannot be loyal to anybody except their carcass. The evil carcass, because those cultism, they can kill and they can destroy. So, and they don't want to be destroyed by them, their legion. Don't forget, all this cultism, I am telling you with my full chest, they are all terrorists. And if the Nigeria government don't treat this cultism, Nigeria can never move forward. Because a cultism, when you are trying to fix things, to make things right, they make it wrong. They don't want things to be right. Because if everything is right, things are good, they won't be able to operate. Wọ́n gbọ́dọ̀ máa fọ epo mọ́yọ̀. They have to scatter, they have to break, they have to lose, they have to destroy everything so that they can be operating. Ibi tó bá rough, ibi tó bá bàjẹ́, nígbà tó bàjẹ́ yẹn tẹ́yìn ń wò báyìí tí ẹ̀ dààmú, this is the place wọ́n máa ti ń rí oúnjẹ jẹ, àtọmọdé àti àgbà wọn. They cause you trouble. They play on your intelligence. They believe that they are smarter than you. They are not smarter, they are wicked. That is not smartness. They are just wicked. Irú ọmọ tó pè mí lánàá yẹn sìn, a máa sọ pé àgbà tó tiẹ̀ lọ́bẹ̀ yẹn, ó nígbà tó ń lọ ṣe owó lánàá, wọ́n ní owó Canada tiẹ̀ ń lọlẹ̀ ń sìn, owó Canada ń lọlẹ̀ ń sìn, wípé owó yẹn lọlẹ̀, òun lọ ìgbà tó ń lọ ṣe, ìgbà tó ń wá ṣe owó yẹn fóun, òun ní tó wọ́n wá sọ fún un pé tó bá tiẹ̀ jẹ́ pé bí $100 ní sìn, pé kì í ṣe $50, because lánàá mi ò ní náírà, mo dẹ̀ fún $50. Ṣó ti yé mẹ́ẹ̀? Mi ò ní náírà, mo fún $50 yẹn. So ó wá sọ fún mi, ó ní wọ́n sọ pé tó bá tiẹ̀ jẹ́ 50 pé $100 ń sìn, ìyẹn mi pé bí a máa tún pè máa fún lówó sí. Gbogbo all this game, wọ́n kàn fẹ́ fi ba tiẹ̀ jẹ́ náà. Mi ní rẹ́rìn, mi ní bínú, mi dẹ̀ ní rẹ́rìn, but tí wọ́n bá ń ṣe tó bá rò pé mi get, I get you 100%. Ó ti understand? And gbogbo nǹkan tí àwọn tó dẹ̀ ń bẹ̀ yín yẹn náà, wọ́n bá ti ń jẹ́ ni. Tó lọ́jọ́ tó ti wà yẹn sìn, tó ṣe wá ń support Efele. Efele ní mọ́tò more than 50 ní Èkó yìí lọ́jọ́ tó ti wà ní Ogun State, tó ń rob, tó ń jalè, tó ń fún wọn lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní more than 50. Ṣé wọ́n ti fún mọ́tò ẹ̀yọ kan pé kó gbà? Ṣé wọ́n fún Efele àti Wàsíù? Ṣó fún Ṣọlá ní mọ́tò kan pé kó gbà? Ṣé wọ́n fún mọ́mì mi ní pé mọ́tò kan lélẹ̀ àbílẹ̀ lélẹ̀? Wọ́n fún wọ́n máa ní kán gbé family tí wọ́n wá kán bá wọn báyé ẹ̀ jẹ́. Ṣé wọ́n fún wọn ní owó tán bá gbà lọ́wọ́ mi, tó ń gbà lọ́wọ́ mi gbà, tán rò pé wọ́n ń gbà, gbogbo nǹkan tán rò pé wọ́n ń gbà, wọ́n á máa fún Ṣọlá ní percentage bẹ́ẹ̀ ni. Èyí tí màláìka ń gbà, wọ́n máa fún gbogbo wọn percentage ni. Kò ń ṣe lódindi gan. Tí wọ́n bá fi owó wọ̀nyẹn lẹ̀ fún mi, tó ń fi àwọn nǹkan tí mo ṣiṣẹ́ fún, tó ń fi wọ́n lẹ̀ fún mi, I will give them more than that. But torí pé they are all mental, they have mental issue. Wọn ò gbádùn o. Tẹ bá rò pé ìṣòro tó máa pa ẹ́ dànù, ogun máa pa ẹ́, ikú máa pa ẹ́ òjijì, ikú òjijì máa pa ẹ́ dànù. I'm not fighting anybody. But for people to be telling me you are lying, you just want to bring them down, you no evidence for anything. I have evidence for everything. Tó bá máa curse me with semo or something. I say ẹ̀fọ́ rírò now. Yes, chicken with rice and fried rice, right? Protein. What do you want as a protein? You don't want chicken or turkey? Owó ojú ẹ̀ bó ṣe rí ṣùkùṣùkù bí Ìkòròdú Road. Chicken, chicken. Do you have beef, assorted meat? Oríṣiríṣi. Thank you. Hello? Pando is okay. It should be hot though. And the food has to be very, very hot, and the soup very hot, everything hot, hot. All right. Tá bá jẹun, máa lo oògùn yẹn láti pa iṣẹ́ malaria yẹn rẹ́. Ó ti yé. So ìyẹn bó ṣe jẹ́. Àwọn other place tí wọ́n bá gbà lọ́wọ́ wa, I don't have case with that. But ṣe mọ̀ pé K1 ló ga jù nínú gbogbo àwọn crazy people yẹn? Ṣó ti yé yẹn? K1 ló ga jù nínú gbogbo àwọn crazy people. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní tí ọtí ní. You see all this money, all this land, eh?
It's very small from what they collected, the money they collected from you. All this is mo kàn ń sọ wọ̀nyí. It's very small, it's very little. Let me tell you, they connected with all our staff, all the people working with the father of my baby then. You understand? Wọ́n mọ̀ pé mi kẹ̀dẹ̀, I'm being sensitive. But you know, when people are laughing with you and they're actually doing evil, they are laughing, they are smiling at you. They are smiling. They are making friends. They want, you know, they open their truth every time. And their heart is very, very dangerous towards you. It's very dangerous thing. But me, I sense people and I design people. You understand? Mo máa ń fi ojú inú wo èèyàn, Ọlọ́run dẹ̀ máa ń reveal àwọn èèyàn fún mi. But tí n bá tún sọ̀rọ̀ fáwọn èèyàn tó bá wà ní surroundings mi, that's why I used to be, mo nísìnyí mo máa ń pariwo fún ọmọ mi ni. I used to tell her, listen to me. Tó o bá listen to me, you are on your own. You don't listen to me. If the father also listen to me, then ó lè má kú. Because for people to be pretending to be your friend, gbogbo èèyàn mo lè máa bá yín rẹ́rìn, mo lè máa bá yàn rẹ́rìn, ẹ́ tó bá kúrò mi sọ pé ó bad o, I will just smile. Mi trust èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. I don't trust people. If your son, if your mother, if your brother, if people can betray you, if they can destroy you, if a mother can kill a daughter, a son can kill a mother, a wife can kill a husband, husband can even kill the wife. There's nobody to be trusted. Everybody are dangerous. So téèyàn kan bá sọ fún mi pé just let go, I'm a fool. That's what I came to do o. For people just to know that ah, purọ́ mọ́yàn, and they have caused me a lot of things apart from owó tó ń jí. Yes, who is that? Open.
Good afternoon.
Hello, come, let me see your face. Can you please, what time you close?
Six.
Yes, you can. Before the time I'll be ready, please.
All right.
Sorry for that.
Oh, no problem.
Mo ti ń pe àwọn lọ́ọ̀yà tó ti pè, mo dẹ̀ máa sọ pé wọ́n máa sọ fún wọn pé kí wọ́n má dáhùn. Ṣé ti yé bẹ́ẹ̀? So we are still in this, like we are still in the battlefront, but the battle is going to be off. It's going to be over soon. Yes, by God's grace, before the end of this month, every battle will be over. So ìyẹn bó ṣe jẹ́. Mo ti pe àwọn èèyàn. Ṣèbí wọ́n sọ pé irọ́ ni wọ́n ń pa irọ́ mọ́ wọn. All of them, they busy saying nonsense things against me also when I wasn't around. So I just want to prove it to them. Okay? Wasiu has money now. Mi ì purọ́ mọ́ wọn. But ọ̀rọ̀ àjálẹ̀ yẹn very very important. We need to go. Ṣé wàá ṣé mi pé mi sọ̀rọ̀ Màláìkà láàárọ̀ yìí báyìí? I mean, I'm not talking about Màláìkà these days.
So tá a bá ti finish, if I finish my petition, if lawyer is not picking it, we have what it is to write our petition. We send it to the IGP or we go there by ourselves. It's Abuja here. We can come from Canada to Nigeria, so we can go from Lagos to Abuja. So there's no problem. Just to register it, and people should stop telling me and telling themselves that she's a lie, she actually wants to destroy them. She's there blackmailing people. I'm not a blackmailer. I'm a mayor Bolapo ni. Share it on orí Facebook yẹn is another thing. This is the genesis of it. This is genesis of the problem, promoting a musician and trouble started. Do you understand? And buying things and people collecting it by fire, by force. Another petition kan náà, I wrote three petitions then. Ẹ má dẹ̀ gbàgbé pé ọmọ kan tó ń ní kó wá fi poison oúnjẹ fún wa ńgbà yẹn, mo dárúkọ ọlọ́pàá kan náà ń bẹ̀ yẹn. I'm in Nigeria now, and they both of them followed me. That's one thing about these people. The criminal, those who offended me, who haunt me, that I blocked so much, wọ́n ní àwọn aṣọ packaging tó fi búra tí wọ́n follow me. If I have 50 people watching, 30 of them will be the people tí ó wà lẹ́yìn tó wà nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. So all these things that was so is a heavy statement ni. The police, Nigeria government should help us to, so that people ní nǹkan tí àwọn èèyàn tí a ti sọ̀rọ̀ ní international level sí. You understand? Kò ṣe pé bóyá fẹ́ bà tiwọn jẹ́, mi ò hate wọn, but when you show love to people and they show you hatred like that and people are still supporting them, well, I'm not saying that after showing them, I'm proving it to the world. I'm not saying you should not support your carcass, but evil will support evil. So if you don't have too much people around us, it shows that in the system, bí Nàìjíríà ṣe rí gangan nìyẹn. Be the righteous, we don't have people. The good people, they have few people supporting them. Àwọn corruption, evil, a lot of activities tó bá bá wọn làwọn èèyàn máa ń follow. So, and I'm not here for corruption. Gbogbo advice ẹ ṣì yẹn advice mi yẹn, I have something to do with my head. I know my right and I know what I'm doing. Mi tí orí mi ò yí o, mi ò dẹ̀ lọ́sàn anything ni. So mi ì dẹ̀ ní orí mi ò dẹ̀ ní yí, orí ọmọ mi ò dẹ̀ ní yí. So don't advise me. I came for a reason. When I was coming, you don't buy my ticket, you don't pay for my anything. So n tí bá ti fẹ́ ṣe, bí bá ti fẹ́ ṣe ayé mi ni, just be watching. Tí n bá dẹ̀ béèrè fún assistance àwọn ọlọ́pàá àti government, they should do it for me, that's all. So that ogun á lè mí, á lè jẹ́ kó ogun sinmi, á lè stop láti máa ro ẹjọ́. Èló ni nígbà yẹn? How much is it? He has money. Wàsíù ní owó, but that time tí mò ń sọ̀rọ̀ yẹn, Wàsíù broke now. Ìgbà yẹn Wàsíù broke. Ìgbà tí mò ń sọ yẹn, Wàsíù broke. Ó fẹ́ ilé ẹ̀ tó wà ní Ìjẹ̀bú-Òde yẹn, ó sì ń kọ́ lọ́wọ́, ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà láti parí ẹ̀. Ọwọ́ lọ́wọ́, whatever tó bá máa gbà ló ń gba nǹkan ní nǹkan ló láti fi pọ̀ ilé yẹn. Àwọn èèyàn máa sọ pé ẹ̀yẹ Wàsíù gbà mí mo kàn sọ fún yín pé àpùrọ̀ mọ́ anybody. Ṣé tí wọ́n àbẹ́ ìdáhùn àpùrọ̀ mọ́ anybody. Adẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ní kẹ́nìbọ̀dì má máa ṣe big man màláìkà. Ẹni tí bá gbé dé ẹjọ́ ìdíwájú ọlọ́pàá àbí tó bá ti wá bẹ̀rẹ̀ tí wọ́n bá sọ pé wọ́n fi ẹsẹ̀ rìn mọ́lẹ̀, ẹni bá gbẹ́sẹ̀ lé máa Ọlọ́run ilẹ̀ máa jì mọ́ lẹ́sẹ̀, ó máa dòkú ni. Mo ti pé kí lorúkọ ẹ̀, I called the kí lorúkọ ẹ̀, I've called the inspector, I mean the lawyer, but wọ́n lè sọ pé kí lawyer yẹn má dáhùn o. Wọ́n lè ní kó má dáhùn, kó ṣáà máa wòran. Wọ́n lè ní kó má dáhùn. Àwọn èèyàn káwọn èèyàn máa ṣe àjálẹ̀. Gbogbo ìgbà tí mo fi ń sọ̀rọ̀ ńgbà yẹn, say no to killing, say no to àjálẹ̀, gbogbo all those nonsense and fraudster. Gbogbo àwọn ọ̀nà Ọ̀ṣun yẹn ni wọ́n fọ́ gbogbo ilé wọn. Wọ́n ń fọ́ àwọn ẹlòmíì báyìí tó máa rí ibi tó máa gbẹ́ ihò, wọ́n máa bá egungun skeleton àwọn èèyàn báyìí. À ń sọ mẹ́, wọ́n ní ẹ kí ni wọ́n ṣe? Wọn ò fẹ́ lọ ṣe nǹkan kan bẹ̀. Wọ́n á máa bẹ àwọn ọlọ́pàá kan sí àwọn kan tó yẹ pé olè ni wọ́n. Wọ́n á kàn máa fẹ́ káwọn èèyàn kàn máa gbowó lọ́wọ́ ẹ̀, kò wéṣọ owó tó bá dẹ̀ tí wéṣọ owó, wọn máa yín mú báyìí. You are not doing me o, you are doing yourself. But I want to prove to the world that I have the evidence, and I'm talking about any somebody that call himself, all these people, you package them, you call them a big deal in society. You call them a big deal, but they are nothing but a bastard terrorist, packaging terrorist, walking around the city.
Ìyẹn bó ṣe jẹ́ o for this morning. Alright. Ṣé mo pé gbogbo document yẹn tó ń dà sílẹ̀ tí mo dẹ̀ ti ń pariwo pé document wà lọ́dọ̀ mummy látijọ́ yìí. Ṣọlá do go to mommy's place. Àwọn ọmọ tó wà lọ́dọ̀ mummy yẹn náà, they are all instruments. Mommy, my mommy too is part of the instruments. I'm not agree with her, but I just want to put some things. I'm different. If I'm doing good to you because you are a courtesan, you support your courtesan, you want to wage war against me to destroy me. I'm not destroying them, but I'm exposing them. And when the power of the enemy is being exposed, the enemy will be powerless. Ìyẹn bó ṣe jẹ́ o. Ẹ má wò mí bí mo ṣe stress, bí Nàìjíríà bá ṣe ṣe mí, kò sí problem mi ìdẹni, kò ní ṣe mí jákujàku. Bẹ́ẹ̀ ni, Good Friday wà, Saturday náà ó wà, Sunday náà dẹ̀ tún wà, Monday dẹ̀ tún wà. So àmọ́ ẹ̀yẹ́ bọ̀ lápò ni. Mo ti pe lọ́ọ̀yà yẹn, ìgbà tí mo pè gan nísìn, ẹ̀dì kí lorúkọ ọlọ́pàá tí a gbé wá síbẹ̀ yẹn. The police said I should call their send message to the lawyer. I send message to the lawyer, it's not picking. Why? It's not picking, but it's not his fault. So I will continue. I will finish my petition, and when I finish it, when I attach and the photocopy of what they want, I send it to the IGP. Yeah. So if Lagos don't want to treat it, that's the way they used to do that time. Tó bá dé station ilé, wọ́n á ní kó lọ bí, wọ́n á ti pè torí pé ó jẹ́ Wàsíù. Is it Wàsíù that I'm all these musician, criminal, the celebrity, criminal celebrity? Are they the one that created Nigeria? Are they bigger than Nigeria? What a nonsense. Are they bigger than the whole world? How can you be? Let me tell you, Bíbélì gan sọ fún wa pé ojú ẹ̀ tó bá jẹ́ òun ló fẹ́ jẹ́ kó wọnú, yọ́ dànù. Ìyẹn mi pé treat, maltreat whatever that's trying to maltreat you. Anything maltreating me, I maltreat them. Ṣé mi ò gentle tó? Mi ò tí nice tó? Ìyà tán fi jọmọ mi ò tí tó. The father of my baby, wọ́n ti gọ́nà ẹ̀, wọ́n ti pa tó torí ẹ̀. Everything wọ́n kàn fẹ́ bò mọ́lẹ̀. Ní àti gbàgbé, àti gbà pé àti gbà fún Ọlọ́run, wọ́n á tún wá, wọ́n á tún máa torture wa. You torture me, I torture you. I'm ready to expose them. Àjálẹ̀ wà ní gbogbo bí ọ̀nà ẹ̀pẹ́ mi báyìí. Tán bá lọ sọ́nà tọ́kì yẹn. They are doing one nonsense. Wọ́n máa ní wọ́n fraud bẹ́ẹ̀. What nonsense? Àwọn wo ló gba license láti máa fraud? Ta ló gba license láti máa fraud àwọn èèyàn? Aláfẹ́ prove àwọn nǹkan fún àwọn èèyàn. Wọ́n ṣé èmi ló yẹ kó tètè gbárùkù tó ń tẹ́ ẹ prove ẹ̀ kan rí. They want to cover people, àwọn tó pe àwọn oníkan bàbàrà tó dẹ̀ jẹ́ pé lórí burúkú lásán ni wọ́n. I'm going for now. I just want to tell you, mummy ti gbé tí wọ́n gbé wá yẹn náà ni, but kì í ṣe, that's not all my documents. In fact, gbogbo ìwé mọ́tò mi tí mo kó wá láti Dubai, all my gbogbo àwọn mọ́tò tí mo àti gbogbo owó kíní mi, mi ò rí majority nínú ibẹ̀ yẹn gan.